Fọlákẹ́ yóò dá sí mi, ó lé mi káàkiri inú ilé bí èyí.
Kó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó máa fẹsẹ̀ méjèèjì rìn gàtẹ́gàtẹ́.
Kí ló fà tí Ọlọ́run ní gbogbo nǹkan tá à ń sọ? Kí lè tẹ́ tún mórúkọ Ọlọ́run sínú gbogbo ẹ̀ báyìí? Ṣé bí nǹkan tẹ́ sọ fún mi ni mo ṣe?
Kò kì í ṣe pọ́n ọ̀rọ̀ ẹ̀ sí mi ṣá. Mo ní mi ò jẹun.
Mi ò dẹ̀ jẹun. Ẹ jẹun.
Bọ́lá Tító, you again? Kí ló fẹ́? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni?
Ọ̀gá, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ó ṣe pàtàkì pẹ̀lú bí tẹ́ ẹ̀ ń lọ.
Àwé, ṣé o ti bí gbọ́ èdè Ìjẹ̀ṣà díẹ̀díẹ̀?
Mo ti mí kọ.
Mami, ó ti mi kọ́ mi Ìjẹ̀ṣà.
Mami, torí ọ̀rọ̀ mi ni mo ṣe jáde, ṣùgbọ́n gbà tí máa dán, ọ̀rọ̀ Fọlákẹ́mi ló yọjú síta.
Kí n ti yín? Ṣé ẹni tọkọ ti kú mọ́ lórí ilẹ̀ fẹ́fẹ́? Ajẹ́kọ̀ọ́ òkú, bọ̀dá mi.
Ṣé ìwọ kan mò ń bá sọ̀rọ̀ ni? Mo ní kó ṣí gate.
Mo ń sọ fún yín, ẹ tún padà sí tí mo kọ̀ náà ti yín fún mo ní ẹ sọ pé ṣé ẹ wà ókè kó ṣe pé ṣé ọ wà ókè.
Ẹ mọ́mi, mo rò pé orí Instagram wọn ti pàdé. Ẹ rí bó ṣe rí bí English.
English kọ́ ló jọ òyìnbó ni.
Ọjọ́ Ṣáínà ni àpòlò fi jẹ́.
Omi o.
Ọ̀tá o.
Yemọja o. Ìyá Ọ̀ṣun dé.
Ayé mi o, ayé mi o, ayé mi o, wọ́n ti pẹ̀lú ayé mi o, ayé mi o, ẹ ti gbẹ́ yọ̀ lọ, ẹ ti gbẹ́ jù, ẹ ti gbẹ́ jù, àwọn ọlọ́lọ́dẹ.
Ọ̀gá tẹ́ kékeré yìí sì jáde kí n jẹ́ ká sọ ọkọ tó jẹ́ ká sọ kíní fọmọ kó lè mọ.
Ẹ̀yin kábíyèsí, ń tẹ́ ṣe dà, torí Yorùbá ní má fokò mi dáàlà, ọjọ́ kan báyìí léèyàn kọ̀.
A rí ẹ̀rí àrídájú wípé ọmọ yín gangan òun ni amòòkùnṣèkà, ọ̀jálẹ̀ onílé tó ń bo tiẹ̀ lẹ́yìn, òun gangan ni olè ọ̀daràn tá à ń wá.
Dákẹ́ ọ̀rọ̀ rẹ̀, Ọ̀ṣun ṣe ní èwo, ṣé Ọ̀ṣun ṣe ní ààrùn bákan náà?
Ọ̀ṣun ṣe mí lóore o, má kọ̀hún mi, nítorí Ṣàngó kì í kọ̀hún rógbó.
Ọsàn tiẹ̀ tó rí gbajúmọ̀ tèmi tó lóhùn ò bọ́, máa jẹ́ kó gbà pé ẹyẹ oko lásán lásán ló wá fi mu.
Jọ̀ọ́, ṣé wọ́n sọ fún ẹ pé èèyàn tó ti disvirgin ò lè rúgbà?
Ọ̀ṣun ṣe mí lóore ló rán mi sí ọ. Ó ní gbogbo nǹkan tó kì í jẹ ni kí n wá fún ẹ.
Ọ̀ṣun ti jẹ́ kí n rojú. Kí ni mo tún fẹ́ fà ìrojú ṣe?
Òun ni òun ló rúgbà. Bó ti wá padà di olórí àwọn ọ̀gá ọlọ́ṣà ẹ̀jẹ̀ ní mi tí understand kò tiẹ̀ tí yé mi rárá.
Ẹ̀yin ti gbàgbé ni. Pé kí ni? Ẹ ti gbàgbé wípé ìyún 20 ọdún a máa jóni lọ́wọ́ ni.
Ọ̀ṣùkú nàrè nàrè, ọ̀sàkún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Láyé mi, máa jẹ́ kó mọ̀ pé ayé wà, máa jẹ́ kó mọ̀ pé ayé ju ayé lọ, èèyàn ju èèyàn lọ, èèyàn ló jọ gbòdù, àwo ju àwo lọ.
Cut the crap and shut down your silly mouth. Ta ló kó ẹ?
Mo wò pé ìran bàbá yín omi ló fi ń ṣèyàn lórí ló tẹ wá kó àmọ́ra tẹ wá bá mi lè bá kí lè fẹ́.
Àwa kó ẹ lówó, àwa kó ẹ lẹ́rù, àwa kó ẹ ní dúkìá.
Àgbà.
Bẹ́ẹ̀ni.
Adélé ayé, nílé ayé dógún, ìgbà tá dáyé, ìrọ̀rùn ni. Àwọn fẹ́lẹ́ àwọn fẹ́lẹ́ ò járe kún wá ṣe bí. Ta ló yẹ gbàgbọ́? Ta ló yẹ ká gbàgbọ́ nílé ayé yìí? Abẹ́ orí pé ìkà láyé, ìkà láyé tá a wà yìí. Ilé ayé ìkà la mi gbé. Kò sẹ́ni tá lè finú wé.
Madam, ilé ìtẹ́ fi ń dúró de bàbá lásán, mo ti ṣe oúnjẹ tán bí àkẹ́wà lè jẹun. Ẹ má bínú mà.
Wọn ò tí gbé kọ̀nà.
Madam.
Àwọn àgbàyà òṣì, àwọn adánidúró orí burúkú. Ah, irú nonsense wo ni? Mo dúró títí títí. Ah, ẹ wò mi tí dọ́fíìsì past 10. Irú rubbish wo nìyẹn náà? Ah, eh. Eh? Tí mi lọ fún mi. Ti late. Ah, nonsense. Téèyàn bá dé sọ̀rọ̀ sí wọn alágbàlagbà àgbàlagbà. Àwọn àgbà òṣì, àwọn àgbà orí burúkú, kí lèèyàn fẹ́ ṣe sọ̀rọ̀ wọn bá sìn? Ẹ́ ah, ní after 10 kí má tí dé ọ́fíìsì. Irú rubbish wo nìyẹn náà? Ah, àgbàyà òṣì. Wo ẹ máa gbàdé ni. Kò ṣí kúrò lọ́nà tí ẹ jàre. Kó gbére kúrò lọ́nà. Ó ṣì lọ. Imagine after 10.
Mọ́mì, mọ́mì, mọ́mì mà, ẹ má bínú pé mo pẹ́ mà. Ó rẹ ọmọ ọmọ mi kan.
Shut up!
Yeah!
Liar!
Write your name.
Okay, ma.
Good morning, ma. Oh, why are you just coming by this time?
I'm sorry, ma.
You are sorry. Write your name there.
Good morning. Good morning, ma.
Good morning, ma.
Where is the manager?
Good morning, ma.
In our office, ma.
Kí ló ń wò táwọn ilé ìfimúra báyìí wá sí ọ́fíìsì mi?
Èmi náà ti sọ fún ẹ pé kó má ṣe.
Get on my feet!
I'm sorry.
And who the hell are you talking to on phone during the office hour? Tí phone lè fi busy for close to 10 minutes.
Madam, ìgbà tí mo rí pé ẹ tètè dé láàárọ̀ yìí, that is why tí mo fi call àwọn client wa and I have to tell them that pé meeting yẹn ò ní lè hold mọ́ ní àárọ̀ yìí and I need to reschedule your appointment, ma.
Who's order?
Madam, I'm playing your card.
Shut up! You're playing my card. Ó fẹ́ gbaṣẹ́ mi ṣe ni. Ah, irú nonsense wo nìyẹn? Ó sọ fún mi pé mi mọ nǹkan tí mo ṣe nìyẹn àbí? Wo, I'm tired of you gan tẹ́lẹ̀. Yes, secretary.
Yes, ma'am.
Prepare the letters. Oh my God. Get out of my sight! Nonsense! Nonsense. Ah, oh my God. Yes.
Daddy baby.
Ah, báwo ni àyà wa?
Dáadáa ni sà.
Pẹ̀lẹ́. Àwọn ọmọ mi ńkọ́?
Àlàáfíà lọ́wọ́. Ẹ jókòó.
Ah, ó ṣe.
Ẹ̀lẹ́ náà. Báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ lọ.
Ọ̀rẹ́ mi ńkọ́ àtàwọn ọmọ?
Ẹ àlàáfíà làwà wà yín Ọlọ́run lógo.
Olúwa ṣeun. Kí ni kí n fi ṣe yín lálejò báyìí?
Wo jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ká sọ̀rọ̀ lórí nǹkan pàtàkì tí mo rí ní ọgbà iléeṣẹ́ yìí nígbà tí mo wọlé.
Ẹ̀ẹ́, kí ni nǹkan náà?
Yorùbá sọ wípé kí adití bá lè gbọ́ràn la ṣe ń sọ létí ọmọ ẹ̀. Ẹ tí àwọn staff ẹ tí ò dá dúró ni. Bí mo ṣe wọnú ọgbà léni ni mo rí bàbá Lásán tó kájọ sójú kan. Ah, kí ló ṣẹlẹ̀? Ó lọ dáhùn dúró ni. Ah, ọ̀rọ̀ ẹlẹ́mí àti ẹ̀ ń sọ lọ́wọ́ ni mo tajú kan ni mo rí mánéjà pẹ̀lú àwọn obìnrin méjì náà tí wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí. Wọ́n jẹ́ kó yé mi pé ó ti dá àwọn náà dúró. Ah, aya mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Jọ sọ fún mi.
Daddy Gbèmí, ẹ lè believe pé bàbá Lásán wá gbé mi lé láàárọ̀.
Irọ́ ni o.
Honestly, I waited till past 10. Mi ò rí eégún tó ń jẹ́ bàbá Lásán o. I had to drive myself down to the office, which I've not done in recent times. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ó mọ̀ọ́mọ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ó mọ̀ọ́mọ̀ ṣe ni. Torí pé ó mọ̀ pé mo ní very important meeting láàárọ̀ pẹ̀lú àwọn expatriate kan láti Cyprus. Ṣé ẹ rí nígbà tí mo gbé aago ẹ̀ títí tí kò gbé ni mo ní kí n pè yí tó lóun manager yẹn kó tiẹ̀ bá mi wẹ́ nìkan tó máa gbé mi. But to my surprise, for close to 10 minutes tí mo ti ń pe Mrs. Akínọlá, níṣe ni fóònù ẹ̀ ń busy. Ó mì pé phone calls ló máa ń fi gbogbo ọjọ́ make tó bá wà ní kọ̀rọ̀ ọ́fíìsì ẹ̀. Ṣé ẹ ti rí, the worst of all ní ti àwọn girls méjì yẹn. Thank God pé ẹ̀yin náà lè rí wọn. Ẹ rí wọ́n ṣe múra bí ẹni tó ń lọ sí club. There is no modesty in their dressing at all. Wọ́n lè láwọn fẹ́ wá bẹ́ mi ṣiṣẹ́. Ẹ wò, gbogbo ẹni mo rò pọ̀ mo fi ní kán yé kán máa lọ, kán yé dòru mú mi.
Aya mi, ó tó ń torí lóòótọ́. Ẹ máa gbàgbé pé tá a bá ro ti bẹ̀là, ìjọ ò ní dùn. Tá a bá tún ro ti bẹ̀là nídàkejì, ìjọ á bàjẹ́. Ẹ sùúrù ló máa ṣe, sùúrù ló máa ṣe. Ẹsẹ̀ Bíbélì sọ wípé bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀.
Daddy Gbémi, mo trust yín. Ẹ ṣáà máa rí ẹsẹ̀ Bíbélì kan mú wá ṣáá. Ẹ ti mọ̀ pé mi ò lè bọ́ Ọlọ́run jiyàn. Ó dáa, mo ti gbọ́. Ọ̀tọ̀ láyé ni wọ́n jẹ́ o.
Ó ṣe gan-an aya mi. Ìwọ náà jẹ́ ọlá Ọlọ́run pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ẹ ìbànújẹ́ wa kéré, ó pọ̀, kò ní tọ́ sí ẹ.
Àmín.
Ẹ ṣé kí n lọ kó wọn wá fúnra mi?
Ah, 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 ẹ má worry, màá sort wọn out.
Ẹ okay. Ẹ̀hẹ́n, nǹkan tí mo ti torí ẹ̀ wá bá ẹ fún gangan jẹ́ kí n sọ yẹn. Kọ́rọ̀ mi má dàbí ẹni tó rẹrù ẹlẹ́rù tó fa tiẹ̀ lọ́wọ́. Yorùbá dẹ̀ máa ń sọ kinní kan, wọ́n ní àsọtì ọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà. Lórí ọ̀rọ̀ contract tí mo bá ẹ sọ yẹn náà ni mo torí ẹ̀ wá.
Daddy Gbémi, mo ti sọ fún yín, mo láṣẹ kan kò sí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kọ̀rọ̀ yín dé, mo trust ẹ. Ẹ dẹ̀ kúkú bàjẹ́ lọ́wọ́ ara yín.
Bẹ́ẹ̀ ni, a bàjẹ́ lọ́wọ́ ara wa. Ọlọ́run ọba ọ̀dẹ̀ ní jẹ́ ká bàjẹ́ lọ́wọ́ ara wa. Ṣùgbọ́n ẹ̀rù tó ń bà mí ò ju wípé 14 weeks ni wọ́n fún wa láti wá. Friday kọkànlá dẹ̀ wà ń bẹ̀ tó já sí pé ó ti ń sún mọ́lé. Àdèmọ̀gbà tí Dérelé máa dé. Ètò tiẹ̀ wá burú jù ń bẹ̀ ní ti ọ̀rẹ́ ẹ̀. Ojoojúmọ́ ló ń sunkún tó ń ronú ká má lọ lose contract yẹn. Ẹ́ kó tiẹ̀ má lọ fi ìrònú ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn, kó má kọ́lé àrùn sí rẹ̀ lára.
Daddy Gbémi, ẹ wò, Ọlọ́run àkókò kọ́ wa mọ̀ ṣe. Mímí believe pé omi tí ẹ̀dá bá máa mu láyè kò ní ṣàn kọjá ẹnu ẹ̀. Tẹ wá rí ti Wùmí, ẹ bá Wùmí sọ̀rọ̀ o, kó má kọ́lé àrùn sí rẹ̀ lára o. Òkú ò kì í sìn ìjọba o.
Bẹ́ẹ̀ ni. Ẹ ìwọ náà ní tó máa ṣe ń bẹ̀. Ìwọ náà kì í fóun mọ́lẹ̀ kó bá mi pè. Bóyá tó bá sọ fún bóyá á gbọ́ sí wọ lẹ́nu.
Ọ̀dà, máa bá sọ̀rọ̀. Ẹ ṣé sà. Ń bọ̀. Ẹ bá mi fi lè ṣe wò mọ́tò.
Ah, ó ṣe gan.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á pọ́n ẹ lé o.
Àmín sà.
Thanks so much. Mo really appreciate it.
Ẹ ṣé sà. Ilé pé mi tiẹ̀ but ọ̀rẹ́ ó burú o.
Ẹni náà ló tó bẹ́ẹ̀ gẹ́ débi pé mo ti wá pè tí wàá pick call mi rárá.
Pick call? Ṣé mo ti ẹ̀wọ̀n bíi tí fóònù mi wà? Fóònù tó yẹ pé tó bá dún mi ní gbọ́, bójú ojú ẹ̀gbọ́n ti fọ́.
Ah ah, is it that bad?
Is wo, ó worst ni mo rò tẹ́lẹ̀, ó ti wá worst gan báyìí.
Ah ah, but ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ tèmi àti dáàdì gbé mi jọ sọ́njọ́ tán wá sọ́dọ̀ mi.
Ẹ gbogbo aṣọ náà kọ́ là ń sá lọ́rùn. Ọpẹ́lọpẹ́ owó tó fún wọn ní ọjọ́ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, landlord gan ọba ti lé wa kúrò nílé àti náwó yẹn tán báyìí, kò sí nǹkan kan lọ́wọ́ wa mọ́.
Ah ah, ọ̀gá o, Ọlọ́run àkókò kọ́ wa mọ̀ ṣe.
Àmín, Ọlọ́run á dẹ̀gbà fún wa. Nǹkan tó ṣe kókó láyé yẹn ni pé kán kọ́yàn bíyàn ṣe ń pa ẹja, ó dájú kó máa fúnyàn lẹ́ja jẹ lọ.
Bẹ́ẹ̀ni,
Kọ́lọ́run kàn ṣàánú fún wa ṣá.
Ọlọ́run á ṣàánú wa.
Wọ́n á ṣe.
Ọlọ́run á ṣe ìyanu.
Ó ṣe gan o, má gbàgbé mi, má gbàgbé mi, o ti ń jìnnà jù sí mi o.
Okay, ó dáa, ó ṣe gan. Ọlọ́run ní gbàgbé gbogbo wa.
Ó ṣe gan, mo dúpẹ́ o. Kò ṣe jẹ́jẹ́ lọ́nà o.
Okay. Here is it. Congratulations, sir.
Thank you so much, madam.
Yes, sir. You're welcome.
We believe in your wealth and records. Please, don't disappoint us.
Oh, manager, mi ò ń ṣe problem rárá. Ṣé mo pé ọkọ ló máa nílò lọ́bẹ̀? The best is what we promised you.
I trust you.
Yes.
All right. Wish you best of luck.
Thanks so much, ma. Ẹ ṣé, ma.
You're welcome. Yeah.
Kẹ́ni nice day.
All right, bye-bye.
In fact, but mo ní ká fún ní trial náà.
Àbí o. Let me go back to my office.
Okay, take care.
All right, ma.
Fún mi ní fáìlì Sham City Studio.
Okay. Oh. Yeah.
Okay. Thank you.
Ẹ kú jókòó wa.
Ẹ kú jókòó, madam. Sisi, ẹ kú iṣẹ́.
Ah, Ọkú.
Ẹ máa ṣe kẹ́ ẹ.
You're welcome, sir.
All right. Mo má bínú sí iṣu tí gbọ́.
Bínú kẹ́. Wow.
Ẹ ṣé. Kẹ́ni nice
Thank you very much. You too. Bye.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá mi call madam, èmi náà fẹ́ rí wọn.
Okay.
Bẹ́ẹ̀ni, èmi ni mo submit proposal mi fún iyẹ̀pẹ̀ àti òkúta. Ìyá Fatima supplier.
Oh.
Èmi náà ti mọ̀ pé ẹ máa rántí.
Okay. Ṣé proposal yín lélẹ̀, madam?
Èmi ni.
Okay. Ẹ wò, I'm sorry gan ni o. Yes, a kì í gbéṣẹ́ fún organization báyìí. Lákọ̀ọ́kọ́, ẹ ní traceable address. Lẹ́lẹ́kejì, kò sí reference pé àwọn báyìí lẹ ti bá ṣiṣẹ́ rí. Ṣé eré ìtọ́wá kalẹ́sẹ̀ ńlẹ̀ tán ni pé ìwé tẹ́ mú wá yìí kò wà presentable at all. So we can't give such a mouth-watering important contract to non-registered organization.
Kẹ́ẹ̀dẹ̀ máa wo ọmọ tó bá mi kọ̀wé yẹn ni ò fàdírẹ́sì sí. Ìsọ mi ò dẹ̀ mú o. Tẹ́ bá ti dé last bus stop ní Báfò, sọ́ọ̀mìlì tó wà níbẹ̀ yẹn gangan, ibẹ̀ ni sọmi wà. Ẹ wò, mo promise yín, tó bá ti di àárọ̀ ọ̀la, èmi mi máa kọ́kọ́ rí màmú mi ìwà fún yín. Ẹ má bínú rẹ jù.
Madam, ẹ wo, ẹ má yọra yín lẹ́nu. Àti gbéṣẹ́ ìfẹ́ lómi.
Ah ah, madam, mo mọ̀ pé ẹ̀ ń bá mi dá pàrà ni nígbà tí mi sọ fún yín pé mi ò lè ṣiṣẹ́ àti wípé mo máa gbàṣẹ́ kúrò níbí báyìí kí n tó lọ.
Ah, ẹ fi nǹkan sẹ́nu ni. Ṣé ẹ wà òkè ṣá?
Ẹ mo wà òkè.
Ah, torí tẹ bá wà òkè, ẹni má bá mi sọ̀rọ̀ bí ẹni tí nǹkan fẹ́ sí lọ́pọlọ náà.
Ah ah, lémi.
Ah, ta ni ẹ? Ó dẹ̀ ń fọwọ́ sọ̀yà. Who are you to question my decision? Ah, àwítán ni mò ń dápara. Nílé iṣẹ́ tèmi àbí tèmi àti àwọn ìdúródìrán ìjọ dá sílẹ̀.
Èmi?
Ah, wo, stop beating that rubbish in my presence. Ah, irú nonsense wo nìyẹn? Ó yẹn fọwọ́ gbáyà. Ta ni ẹ? Kí mo ti ẹ̀ bẹ́ẹ̀ sọ náà? Hello, Charles. Yeah, come here with two other security men. Yeah.
Ṣèkà máa ṣe lọ,
Nonsense.
tó ń ṣe rere
Ah, àwítán ó níta lòun. Èmi.
àti ìkà, kò séyìí tó gbé iye nílé ayé ta wà.
Nonsense.
Àní ọ̀rọ̀ tó ṣó Àfẹni tó bá máa pé tòun ò tó.
Yes, who is there? Come in.
My sister.
Bọ́sù bọ́sù.
Ẹ káàsán ma.
Báwo ni?
Ẹ kújọ́ mẹ́ta.
Ó wà túnjọ́ mẹ́ta.
Àwa ni ẹ mà. Báwo gbogbo ẹ̀? Àwọn àbúrò mi ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ kú tọ́jú ilé. Dádì yín náà ńkọ́?
Àdúpẹ́ fọ́lọ́run.
Ẹ ra mà.
Ah ah, àìréwú lọ́sàn-án.
Àǹtí mi, ó ti ṣẹlẹ̀ o.
Ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ti ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ o.
Mọ́ríà! Mọ́ríà! Ah! Oh, ti gbàgbé. Oh, káròyìn ṣe látàárọ̀. Láti àárọ̀ kó má tí ì déjì sí. O, àbúrò, ìjọ má bínú.
Okay.
Ń bọ̀.
Yes, ma. Ẹ ra mà.
Ah. Hello. Ẹ wò, ẹ máa supply wa ni o. Ẹ máa ní láti supply wa. I need it, I need it seriously. Ẹ wò, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n pè yín padà. Bọ́sún. Kí ló ṣe? Irú nonsense wo ló ń bá mi perform yẹn? So kí nǹkan dìde kí n lọ mú nǹkan nulẹ̀, o ti bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan tí mò ń jẹ. Ah, kí ló fẹ́ fà yẹn? Kí nǹkan wọlé kí n lọ mú nǹkan kí n padà ń sìn. Ah, hey, ayé gbà ẹ o, ayé gbà ẹ gidi gan ni. Bẹ́ẹ̀ ni, ayé gbà ẹ kí n gbé nǹkan sílẹ̀, nǹkan tí mò ń jẹ, nǹkan tí èmi ń jẹ lọ́wọ́. Kò ń ṣe pé mo ti yọwọ́ sílẹ̀ fún àbí nǹkan kan. Ó wá gbé oúnjẹ. So gbogbo ìbàjẹ́ tá à ń bá ẹ wí sí láti kékeré, ó sì wà lára ẹ̀dì sí.
Àǹtí mi.
Wo tó o bá tún pé a débi tí wàá pè jálẹ̀, máa fọ́ ìtí ẹ̀ wá gbókìtì débi tó ti wá ní. Nonsense. Ó yá gbé sílẹ̀, ní ìjẹ́ ìfẹ́ rí ẹ. Jáde jáde lé mi. Gbé sílẹ̀ sílẹ̀ jọ. Ó yá jáde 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 jáde. Bọ́ síta bọ́ síta. Jáde jáde. O fẹ́ kí gbé ìgbà tí mo ní mo fẹ́ kọ́ jẹ òṣì burúkú. Ah, imagine. Àyákò ẹ̀ gidi gan ni. Nonsense. Ah, mi ò rò pé mo tẹ̀lé jẹ́ kí ni. Mọ́ríà!
Yeah, fine sir, fine sir. You are pushing us, sir. Yes sir. Àmín o, àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́ yín tó wà ní Birmingham yẹn kọ́? Yes, yes, Mr. Smith. Wow. Oh, that's really good. That's nice. That's nice. Oh, mo yá àwọn pé tí n bá rí wọn ní next year, màá rí wọn tí wá ṣe postgraduate program. Yes, sir. Yes, sir. Yeah. Mommy, Daddy. Here we come.
Hello, Adémi. Oh, à ń dúpẹ́ jàre. Ah, àmójúbà nìyẹn. Àfi bó ṣe yọ kúlẹ̀. Okay. Ah, ó sọ yẹn fún mi tẹ́lẹ̀ o. Ah, ó wà okay. Ó wà okay. Ah, ah. Ó, mi kan ti miss ọkọ mi jàre. Okay, okay, okay. Èmi náà pè padà lálẹ́ nìyẹn. All right. Take care. Ẹ ṣé. Ẹ ga o.
Mummy, mummy, báwo ni ṣe?
Ó, iṣẹ́ wà okay jàre. Ó kàn wà stressful díẹ̀ ní jàre. Ah ah. Màá gbọ́, mo ń gbọ́ tí daddy ẹ̀ tó ń bá mi sọ̀rọ̀ birthday ẹ̀. So ẹ ti jọ ń pa, ẹ ti jọ ń kún láàárín ara yín. Ẹ ti ẹ̀ sọ nǹkan kan fún mi. Ó dáa, jẹ́ kí n sáré lọ shower.
Okay, Sí wàhálà.
so èmi àti ẹ̀ náà wá discuss nípa ẹ̀. Ọmọ oníbẹ̀ẹ̀dẹ̀.
Yes, yes, ma.
Ọ̀rọ̀ má bínú, èmi á bá sọ̀rọ̀ kó o fi dá mi ṣùgbọ́n.
Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti gbọ́ ni. Kí ló le tó bá yẹn?
Kí o lọ sílé àǹtí yẹn ò jẹun tó wá di nǹkan tó di wàhálà, tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ síyàn anyhow. Ah ah, kí ló le tó bá yẹn? Now, ṣe rí kíní ohun tó tẹ̀ wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹ believe pé lọ́rọ̀ tí mo lọ rí wọn fún, ọ̀rọ̀ tá a fẹ́ jọ sọ gan, wọn ò já sọ. Wọ́n ti sáré, gbogbo èèyàn dẹ̀ ti ń complain nípa wọn. Kí ló le tó bá yẹn?
Ẹ bá wọn sọ̀rọ̀ o, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti gbọ́ ni o. Ṣó ti yé báyẹn? Tó bá dẹ̀ ní ká má délé àwọn máa ní débẹ̀ mọ́, àwọn nìkan kọ́ wọn kọ́ lówó náà. Ẹ bá wọn sọ ni o.
Bọ̀sún, ṣebí mi náà ni mò ń sọ fún ẹ kó fi dá mi. Kò tí ì lè tó gbogbo òní lọ sílé àǹtí ẹ mọ́ náà. Àǹtí ẹ ni náà. Ẹ má bínú ṣùgbọ́n ó dè wá lè jẹ́ pé mood tó ń wà.
Irú mood wo lèèyàn lè wà tó lè tó báyẹn?
Má bínú.
Ẹ bá wọn sọ o, ṣé ti yé báyẹn? Ẹ bá wọn sọ kán gbọ́ níbi tí wọ́n ti ń gbọ́ ni.
Má bínú náà ni mo yẹn máa sọ fún ẹ. Alright, ṣùgbọ́n kó take care Pẹ̀lẹ́, kó take care.
Ẹ ṣé gan ma. Yes, ma.
Alright.
Ladies and gentlemen, lọ́mọdé pẹ̀lú alàgbà, lọ́kùnrin lóbìnrin o, lẹ́mi your ears, ẹ̀yà mi létí yìí o láti gbọ́ làbáàrí èyí tí mo tún gbé dé. Mo dúpẹ́ àwọn kan ò tán o, mo dúpẹ́ àwọn kan ò tán o, wá làbáàrí mo gbé dé o lórí national ọ̀rọ̀ MFR.
Bàbá àwòkọ.
Member of the order. Ọmọ ẹ̀gà sí òsì.
Ọ̀tọ̀ níṣẹ́ tó gbé fún yín, ọ̀tọ̀ lórí tẹ́ ń gbé ṣe.
Ẹ̀yin fún mi sẹ́mi kí n mọ ẹsẹ̀ kí n má wulẹ̀ kọrin mọ́.
Ẹ̀yin délẹ̀ mọ̀, ìyá yín pè yín nílé.
Kí ìyá yín ló dé tí fi ń pè yín nulẹ̀ o?
Tẹ bá débẹ̀, ẹ mọ̀ nǹkan tó fi wà rowọ́.
Ètè wá sí respect kankan mọ́nú ọgbà yìí rárá. Ọkọ̀ sá dé ọmọ gun yẹn garagaraga, ọmọ gun yẹn bó ṣe wù ọjọ́ sí anyhow. Níjọ́ tí n bá sì gun ọ padà báyìí, ọmọ pé ráìdà ni mí.
Ta lẹ fẹ́ gùn?
Ìwọ ni.
Ẹ ń wojú ṣá. Ẹ̀yin àti ta ni?
Èmi náà wojú tẹ́lẹ̀ kí wọ́n fẹ́ wò lójú.
Ẹ wọlé kẹ́ wá bá ìyá yín kẹ́ tó máa kọ orun wèrè.
Ibi tí mo wò mò ń wò kí lọ́wọ́ mi kí wọ́n wojú. Mo dúpẹ́ àwọn pa ọ̀tàn o. Mo dúpẹ́ àwọn pa ọ̀tàn o.
Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé ó ti tó ọjọ́ 3 tí ọkọ mi ti travel.
Ọjọ́ 3 kẹ̀, ó mọ̀ ní lọ bí oko ọdún 2 nísìnyí. Eléyìí sì wà ní JSS
Lọ gbé e. Ah! Ẹjọ́ yìí.
Sorry ma. Sorry.
So, lágbára Ọlọ́run, tó bá di next week Thursday, ọkọ mi ti dé.
Ọlọ́run
Oyin ayọ̀ ni ẹ wà.
Láyọ̀ wọn òde, ẹkú múra lẹ̀, láyọ̀ wọn bá wa, ẹ lẹ̀.
So, ẹ dẹ̀ mọ̀ pé onímọ̀tótó ni ọ̀gá yín o. Mo fẹ́ kí ẹ ṣe everything tónítóní, kẹ́ double effort yín.
Ah, madam, ẹ ṣáà ti dá mi dá gbogbo àyíká nílé. Lẹ́yìn ìgbà tí bá gbà tán, wọ́n á tún fomi fọ gbogbo ẹ̀.
Kí lẹ́yìn àbọ̀ ni? Yóò ṣe gbogbo ẹ̀.
Ẹ wò, lákòótán, next week Saturday the birthday Ṣùbọ́mi.
Happy birthday to you.
Happy birthday to you in A level. Happy birthday to you in advance.
Ẹ wá sọ̀rọ̀ lọ, ibi ìkọlà ti máa ṣe.
Ah, kí ló dé?
Eré gbogbo di amọ̀dì.
Ní Amọ̀dì kan náà? Ṣé ṣe jẹ́ àbílẹ̀ gbẹ̀?
Kò síbi tá a wọ̀ táyé ògbà.
Ẹ ó ti tẹ́ kò sí.
Gbogbo ayé la wà lọ ṣe.
Kò sí wàhálà.
Gbogbo ayé.
Mo yọ̀ fún yín.
Ṣé ìwé ẹni wá wá ń bẹ̀ ni?
Irú tí yín ló ń wà.
Irú ẹni wá ń bẹ̀. Ẹ ó padà wọ́n aṣọ tí a fi ṣe òkú girama ló kójò ní. Ọmọ ẹbí mi ń lọ sí mo kó káńpọ̀ ní lórí. Màá sá sára ni.
Ẹ bàbá Bọ́m̀bì, ẹ mọ̀ sọ pé àyẹ̀dá sí kí yẹn lè máa wá sí birthday party.
Ah, dàsí kí lọ́ọ̀rì yẹ bá dé bàtì rẹ̀ kí yẹn wọ̀ lọ. Dàsí wọ́n mọ̀ báwa gẹ́gẹ́ ló ní nǹkan. Àpájọ hip hop.
Ẹ ṣe wá rí, mo yọ̀ fún yín. Kò sẹ́nì kankan tó ń lọ nínú yín. Lẹ́yìn bàbá lásán tó máa drive nìkan. Gbogbo ohun tó bá dẹ̀ jọ lọ́hùn pátápátá má bàa yín mú.
Nobody goes. Ó ní làgbára làgbá kálukú ló lágbára láyé tiẹ̀.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ọ̀dà.
Wá padà sẹ́nu iṣẹ́.
Ọlọ́run bá mọ́jọ́ lọ.
Nobody don lọ. Nobody goes.
Ah, okay, I'm getting mama.
Nobody goes.
Ẹ ṣílẹ̀kùn.
Mo ṣí.
Ah, ẹ ṣílẹ̀kùn.
Ẹ mo ṣí.
Ah.
Ok, ṣe kúkú palẹ̀ mọ́. Àwọn ọlọ́jọ́ bí. Ẹ jẹ́ kí èmi náà sáré wọlé. Ọ̀rẹ́, báwo ni? Má bínú pé mo dá ìjókòó jàre. Báwo ni everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ọmọ ńkọ́?
A dúpẹ́, àlàáfíà ni. Ọ̀rẹ́, mo wá rí ẹ fọ́rọ̀ kan ni o. But before then, bí mo ṣe wọlé bọ̀ ń sìn ni mo rí bàbá lásán ta. Tí iná wọ ẹkú mu, tó ń sunkún lé òṣẹlẹ̀ bàbá, wọ́n ní bá wọ́n ṣe ọ̀rẹ́ mi. Kí ló tún ṣẹlẹ̀ ọ̀rẹ́? What happened?
Sórí ọ̀rọ̀ bàbá lásán yìí, ìsọlẹ́nu gidi gan ni. Ẹni tó máa sọ lẹ́nu náà wà. Wọ́n ti wá sí bí wọ́n ti wá bẹ̀ mí. Wọ́n ti rán sí mi lọ́fíìsì. Wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbọ́. Lóòótọ́ wọ́n ṣẹ̀ mí. Wọ́n ṣẹ̀ mí. Ah, bàbá lásán ṣẹ̀ mí, ó dẹ̀ dùn mí gidi gan. But with that,
Wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbọ́. Mo sọ fún wọn pé ó ti tán, ó ti tán, kán máa lọlé. So èmi ò mọ ẹkún egbére tán wá jókòó síta tán bẹ̀rẹ̀ sí ní sun.
Ọ̀rẹ́, ó máa take it easy o.
Nonsense.
Ó mọ̀ pé ìtànà wa side gate àdúgbò. Àwọn tí ò bá mọ̀ ń sìn tiẹ̀ ló máa mú dání pé màdámù yẹn.
Wo ìwọ fasẹ́ ẹlẹ́nu jàre, nǹkan tó bá wọlé ẹnu ni kò sọ kò kàn mí.
Anyway, that is bygone. Ẹ ọ̀rẹ́, àbúrò ẹ̀ ló wá sí ṣọ́ọ̀bù mi, Bọ̀sún. Bí Bọ̀sún ṣe ń bá mi sọ̀rọ̀, ó dùn gan-an ni. Kí ló ṣẹlẹ̀ Bọ̀sún? Ló bá ní ẹ òun wá sọ́dọ̀ àǹtí òun o, àǹtí dẹ̀ ń jẹ chinchin, lọ bá kí ọwọ́ bọ̀ chinchin, kò sí nǹkan tá àǹtí ò sọ fóun, pé ó sọ life history òun fún, ó dẹ̀ ń dùn bó ṣe ń bá mi sọ̀rọ̀ rẹ̀. Take it easy, kí ló ṣẹlẹ̀?
Wo sórí pé Bọ̀sún tiẹ̀ wá báyìí, ó wá fi ẹjọ́ mi sùn, orí ẹ̀ ti dàrú. Ẹ orí Bọ̀sún ti dàrú. Ah, irú nonsense wo nìyẹn? Ìwọ náà imagine kí Bọ̀sún wá mi wá, nǹkan tó wá mi wá fún àti ìsọ kò tí ì tó 5 minutes tí Bọ̀sún jókòó, mo ní mo gbàgbé nǹkan sínú ilé, mo fẹ́ lọ mú nǹkan nínú ilé, kí n dẹ̀ tó padà, Bọ̀sún ti tọwọ́ bọ̀ chinchin tí mo gbé sílẹ̀. Ọlọ́run ló mọ ibi tó ti ń bọ̀, mi ì mọ nǹkan tó ti kọwọ́ bọ̀ tó ti fọwọ́ ṣe ní nǹkan tèmi ń jẹ èmi láti ibo síbo. Irú nonsense wo nìyẹn? Ìwọ náà imagine, imagine ọ̀rẹ́. Ah, nonsense ni now, ẹgbẹ́ bí wọ́n kan láti ibo síbo. Ah, ṣé ń sọ ẹran ọmọ ẹran kíkan kankan pa ni?
What is your problem, ọ̀rẹ́? Kí ni tiẹ̀ gan? You think you are a baby? Ṣé ọmọdé ló pera ẹni? You are from the same mother, the same father. Àbúrò ẹni now. Kí ni tí Bọ̀sún bá kí ọwọ́ bọ̀ ṣíṣe oúnjẹ tó ń jẹ, kí ni problem? Ṣé o lọ fọ́ kó gbẹ̀mí tó ti ń bọ̀ ni? Ah, àdé ń bẹ́ẹ̀ sọ, ọ̀rẹ́ asúnmọ́ la ṣe ń bẹ́ẹ̀ sọ o. Ó ń ṣe baby mọ́ náà. Àbúrò ẹni Bọ̀sún náà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ gbogbo life history ẹ̀ fún, kí ló dé? You have to take it easy, you are too hot. Kí ló dé? Ah ah.
Sórí ọ̀rẹ́ mi ì tiẹ̀ like ọ̀rọ̀ tó ń sọ yẹn. Bẹ́ẹ̀ ni, mi ì like ẹ̀ rárá rárá ni. Ah, ó ṣe máa dájọ́ bẹ́ẹ̀ láàárín èmi àti Bọ̀sún. Ah, mi ì like ẹ̀.
Anyways, ọ̀rẹ́ bí yín ni, má jẹ́ ń sọ ìtọ́jú. Báwo dẹ̀ ni party ìyá Bímpé?
Now you're talking. A máa lọ bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀ náà láti jẹ́ máa lọ.
Ọ̀rẹ́ mi.
Adélé ayé, nílé ayé dógún, nígbà tá a dáyé, ìrọ̀rùn ni. Àwa fẹ́lẹ́ ò jẹ́rìí kún àwọn fẹ́lẹ́ àṣebí. Àwọn fẹ́lẹ́ ò jẹ́rìí kún àṣebí. Ta ló yẹ gbàgbọ́? Ta ló yẹ ká gbàgbọ́ nílé ayé yìí? Abẹ́ orí pé ìkà láyé. Ìkà láyé tá a wà yìí.
Ẹ káàbọ̀ sir. Títí.
Ilé ayé ìkà
Kí ló ṣẹlẹ̀?
Sorry, sir.
Kò sẹ́ni
Ẹ pẹ̀lẹ́ sir. ASP Ọlásùnkànmí lórúkọ mi. Wọ́n pè wá ní ọ́fíìsì wa pé àwọn assassin kan ló wá pa Mrs. Dékúnlé. Ìyẹn ló fà á wá sí ibà.
Ìyàwó mi. Òótọ́.
Bẹ́ẹ̀ni. Calm down. Easy, sir. Easy, sir. Easy. Aha. No, ẹ tiẹ̀ ẹ já fìyẹn sílẹ̀ for now. Come and have your seat. Ẹ tiẹ̀ sì jókòó náà.
No, no, no.
I'm alright. No, no. Ẹ tiẹ̀ jókòó náà, sir. Ẹ jókòó, sir. Ẹ jókòó, sir. That's all right. It's okay. No, no. Ọkùnrin ni now. Ẹ take it easy. Ẹ wá jókòó.
Daddy Ṣùbọ́mi, ẹ rọra, ẹ pẹ̀lẹ́ pàṣẹ ǹdè.
Dérelé, nígbà tó wàá ṣe báyìí, kí ló fẹ́ kí ọmọ ẹ máa ṣe? Wo kò dáa o, you have to take heart.
Pẹ̀lẹ́, gbogbo wa la mọ̀ bó ṣe dùn ẹ́ sí. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé ó love ìyàwó ẹ̀ gidi gan. Gbogbo wa náà la máa miss ẹ̀. Àdúrà tá a máa wá gbà ni pé k'Ọlọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Torí abiyamọ tòótọ́ ni, gbogbo wa náà la máa miss ẹ̀. Hmm? Please, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúrótì. A ní fi eléyìí san fúnra wa.
Àmín, àmín.
Ṣùgbọ́n mi ẹ̀lẹ́, ṣùgbọ́n ẹ̀lẹ́ ọkọ mi, Ọlọ́run á dúró tì ẹ́. Gbogbo nǹkan tí màmá ẹ̀ ò dúró ṣe, Ọlọ́run á ṣe fún ẹ nílọ́pọ̀lọpọ̀.
Ikú pàgbé bí n tí ò dárò, ikú pàlùkò bí n tí ò tiẹ̀ ló sùn, ikú pa lékelèké bí n tí ò lẹ́fun funfun. Ikú foníkà sílẹ̀, ó mú lóore lọ, àwáyé ikú ò sí o, kásá tirẹ̀ ní ẹ̀yìn sílẹ̀ fún.
Madam, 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 tó lọ lọ́hùn. Ẹ kò tẹ̀tẹ̀ kí pé ikú ò ní fọ̀hún rí láyé láyé kó tó mú yàn lọ.
Lórí ni o.
Tó bá ṣe pé wọ́n fẹ́ gbowó ni, ẹ dákun, owó kí ni dáadáa tá a lè fún un.
Tá a ní fún un.
Àmọ́ kò kú ẹ̀ kúkú ní kálẹ̀ kó tó di pé yọ pààyàn.
Ikú tí ń pajá tòun ti gbígbó.
Ó pa o.
Ikú tí ń pàgbò tòun ti kíkùn.
Ó pa o.
Ní tí kò ṣe yìí ó dáa.
Ó burú jáì.
Very terrible.
Ká gbélé ayé ṣe dáadáa. Ká hùwà bẹ́ẹ̀ ni pé àwa ni kú kàn lọ́la. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi ni pé báwo ni stranger àlejò ṣe máa wọnú compound yìí tí ọkọ máa bẹ̀ lóhùn mẹ́tò wọlé yẹn ni ò yé mi. Ah! Lè wá jókòó jókòó òṣì, lẹ́ ń pọ̀fọ̀, lẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ah! Orí yìí ti burú dànù. Ẹ̀yọ́ àgbà òṣì yìí.
Ẹ́ ẹ́.
Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ ṣáà mọ̀ pé kò rí lè mọ̀rọ̀ sọ. Ìwé mi lọ sí kitchen.
Kò mọ ọ̀rọ̀ sọ.
Kò mọ̀rọ̀ sọ, àwa làgbà ya ń.
Tí ọba mọ̀ ọ̀rọ̀ sí kò mọ jẹjẹ.
Ẹ ṣáà kò fi wá díwọ̀n bàbẹ́.
Wọ́n rí àyọ̀ gbádùn ara o.
Káì káì káì, ó mà ṣe o. Bàbá mi ló ní má ṣoògùn kà mọ́ o, arápá kù díẹ̀ lápò mi, làkúrègbé kù díẹ̀ lọ́wọ́ mi. Bí ìbá ṣe bó ṣe jẹ́, ìyí pè wá lágbàáyà. Bá rọlù bí ìbá ṣe tó ti bàjẹ́ tẹ́lẹ̀.
Bàbá yín ní ẹ mọ́ sí kà mọ́.
Èmi inú ilé òde.
Ẹ̀yin sí yẹn náà máa ní oyin lé kọ́mọ̀ ní wọ ni. Bẹ́ẹ̀ ṣe wọ́n yẹ kẹ́ ẹ ní wọ kọ́ jẹ́ pé wọ́n á lò fún lòsì ilé ní ìsìn tí ń bá a sọ̀rọ̀ báyìí. Tó wá sọ pé kémi tó máa sọ ikú lẹ́nu géètì mọ́ gbogbo nǹkan. Kò sẹ́ni tí ò ní kú, àlèmọ́tò dáńkó wà kálukú lọ́ọ́ dágbára kọ́lọ́ mọ́ ti jẹ nǹkan tèmi bí tó hàǹgì sí báyìí ni.
Ó ṣókun lójú wa kedere, mà ní lójú Ọlọ́run. Ó ṣókun lójú àwọn ọmọ ènìyàn kedere, mà ní lójú Ọlọ́run.
Yeah, kí ló ń ṣe tó pàdé mi báyìí? I love you. I miss you.
Ṣèkàṣèkà máa ṣe lọ. Ìwọ tó ń ṣe rere múra sí i.
Fojú mi sọ́nà.
Àti rere àti kà kò séyìí tó gbé ilé ayé ta wà.
All right, bye. Bye.
Bye.
Àní ọ̀rọ̀ tó ṣókun lójú wa kedere, mà ní lójú Ọlọ́run.
Àṣé bó ṣe ń juwọ́ sí mi níjọ́ yẹn,
Tọ́lọ́run ò ṣe fún.
òwe ló ń pa fún mi.
Àfẹni tó bá máa pé tòun ò tó. Yéyé àìnítẹ́lọ́rùn wa ló fa ìwà pálapàla wa láwùjọ.
Àmọ́ ò, ẹni pa gúnugún kì í kádùn.
Àmọ́ ó ṣókun lójú wa.
I don't care what it takes. Nǹkan tó bá máa gbà la máa fún. Even if we take the last drop of my blood, I don't care. I must unravel the killer of my joy.
Ẹ take it easy, sir. Ẹ̀yin fọkàn yín balẹ̀. Iṣẹ́ tiwa ni, àwa máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Mo lè fi ń dá yín lójú wípé ẹni tó ṣekú pa ìyàwó yín, ọwọ́ máa tó láìpẹ́. Ṣé ti gbọ́? Ẹ máa wọrí, ẹ ṣàfọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan-an. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín fún pé mo pè yín fún ìpàdé rẹ̀ wá. So happy. Ṣẹ́rí, mo wá tún dúpẹ́ pàtàkì jùlọ fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìgbárùkùtì tí ẹ fún ìyàwó mi ìgbà tó wà láyé. Bùkátà tí Ọlọ́run gbé lé yín láyà lọ́kùnrin lóbìnrin, ẹ ní dágbé o. Secondly, màá implore gbogbo wa ń bí pé in no way ká mọ̀ pé ìrẹ̀wẹ̀sì ọkàn kò gbọ́dọ̀ bá wa rárá rárá rárá, torí that will not help us. Àdúrà tá a kàn ń gbà ni pé kí àfọ̀n wa gbó kó tó wọ̀. Now tí mo ti resume as the MD CEO of this company, màá fẹ́ kẹ́ mọ̀ pé igi kan lè dágbó ṣe o. Ìfọwọ́sowọ́pọ̀, real support mo need látọ̀dọ̀ gbogbo yín nìkankan, nítorí pé tí a bá fọwọ́sowọ́pọ̀, tá a wà níṣọ̀kan, iléeṣẹ́ yìí a máa gbèrú sí i. That's all we need. Ẹ ṣé gan.
Thank you very much, sir. Lápapọ̀ gbogbo àwa tí a wà nílé iṣẹ́ yìí, a ń fi àsìkò yìí dá yín lójú pé gbogbo support àti cooperation ta fún madam tí ilé iṣẹ́ yìí fi dé ibi tí ó dé yìí, ìdá kan ló máa jẹ́ nínú 100 sí èyí tá máa fún yín. And we are ready to do our best. May God help us.
Amen.
Láfikún, nǹkan tó ṣẹlẹ̀ sí yín ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ sí yín mọ́. A dẹ̀ ní rí àtẹ̀yìnkù láàárín wa mọ́.
Àmì ẹ wò ẹ, inú mi dùn pé gbogbo yín lẹ support iṣẹ́ tí ẹ fi tọ́yàyà ṣiṣẹ́ bí. Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ẹ wò, èmi rò at this juncture pé a better ká lọ sí desk wa individually, ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Àbí?
Yes, sir. Thank you, sir.
Ẹ wò, àfikún náà kọ́ wa mọ̀ ṣe.
Ojú òkun ní tiẹ̀.
Àmín, àmín, àmín. Àní lórí ìtìjú.
Àmín.
Ṣe 50 million.
Ó ṣe gan-an ni. Ah, mo really appreciate it.
Tí ní kan ní ṣé ní bàbá yẹn gbọ́dọ̀ gbọ́ gbogbo tá à ń ṣe?
Mo mọ̀.
So tójú bá yẹ jù, kó mọ̀.
Kò ní sí wàhálà kankan. Tí bá ti ṣe tán báyìí, màá dáwọ́ ẹ̀ padà, kódà má dẹ̀ ti kọ́ lé lórí. Ó ṣe gan ni o. Ọ̀rẹ́, jọ̀ọ́ tó lọ má bínú pé ó ṣe àárọ̀. Mo ní little problem pẹ̀lú landlord mi ni. Kódà ó really embarrass mi láàárọ̀ gidi gan. Ṣe ló kàn wọlé láàárọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí pariwo, tó bẹ̀rẹ̀ sí pariwo, ṣé kò yẹ kí n ti sanwó lé ní kinní kan kinní. Ah, ẹ ṣe sùúrù, last month lówó mi lapse, àbí? Ah, ẹ tiẹ̀ ṣe fún mi ní time onírọ́ o, pé tí màá ti sanwó yẹn lọ́sẹ̀ yìí before Friday, òun máa lé mi kúrò lé ní ẹlòmíì máa wọ bẹ̀. Ah ah, kí ló lè tó eléyìí? Kó ṣe sùúrù, kódà kò sí nǹkan tí ó sọ tán. Ẹ kíní kan kíní kan, ó dáa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá bá yín wá bí 3 months. Ó bá yarí onírọ́ o, èyí àdọ́dọ́dọ́dọ́. Ah, mo pé wẹ́ tiẹ̀ tiẹ̀ ló ń sọ yẹn. Wọ́n pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí mi kọ́ wà lọ́fíìsì, mo wá ní ah, No, kí n sáré wá rí ẹ. Iye tí n bá rí yá lọ́dọ̀ ẹ̀, tí bá ti kó lọ́dọ̀ ẹ̀, màá dọ́dọ̀ rẹ̀ mí náà, màá gba gbogbo ẹ̀ pọ̀. Bó tiẹ̀ jẹ́ 3 months náà, bó jẹ́ 6 months, gbogbo ìyá tó ń pa mọ̀ pé onídòwò ni. Tí bá tètè rí iye kan fún mọ̀ pé ọkàn ẹ̀ máa balẹ̀ ni mo ṣe wá. Ọlọ́mọdé ẹ̀ kojú tíyàn jọ tó rọ lọ́hùn.
Anyway, Ọlọ́run ní dojú tì wá, Ọlọ́run ní dojú tì wá, Ọlọ́run ní dojú tì wá. Torí ọ̀rọ̀ wa àti landlord yìí ó ti ń le jù.
Òun ló ní ilé ẹ̀.
Anyway, bí èlò ni owó ilé ẹ̀ náà?
200,000 ní per annum, but mi ní kó yá mi ní gbogbo ẹ̀ o. Any amount tó bá lè rí, bó jẹ́ 50, bó jẹ́ 40, kí ṣàkó kọ̀ọ̀kan fún any amount, bó jẹ́ half, mi mind.
200,000 àbí?
Yeah.
Tí wọ́n máa ṣẹlẹ̀. Tó bá dọ̀la around 10 o'clock tó pè mí, màá ní kó send account number yẹn, màá forward ẹ̀ sẹ́.
Bí èló ní kí n máa expect?
No, ma 200,000 máa send now so that gbogbo àlè tán lẹ̀.
200,000?
Yes.
Ah, thank you very much. Mo really appreciate it.
No, it's all right now. It's all right.
Ah, ó ṣe gan ọdún mi jù.
It's all right.
Ah, mo wá wo kinní kan ni pé since tó yẹ pé 8 ló máa ń pọ̀, bí akémi náà wá bíi time yẹn kí n lè gbá by cash, torí máa yẹn bóyá ń sọ̀rọ̀ yẹn kíkọ́ tí ẹ fún kókó lọ́rùn rẹ̀.
Ah, tó bá prefer yẹn lọ, kò sí wàhálà. Kò sí wàhálà.
Ah, ó ṣe gidi gan, mo really appreciate it.
Ọlọ́run ló ṣe.
Ah, thanks so much. Ah.
Ó máa wá dà ó lágbára o. Ọ̀rọ̀ yìí tí wàá ń ó ti ń lójú bọ̀ díẹ̀díẹ̀. Yes. Let me have your friend's address.
Number 142 Adamson Street.
142.
Yes.
Adamson Street.
Darling.
Yes, darling.
Ọ̀rọ̀ ọ̀bọ Ráfẹ́lì yìí ó ń bọ́dà mi náà.
Daddy gbé mi. Kí ni ó ṣe?
Báwo lọkùnrin ṣe máa wà tí ò ní lè fún rẹ̀ struggle kó má depend léèyàn? Tó bá ní ìdòwò tó fẹ́ fi sìn, èmi ló máa bá. Kó fẹ́ ṣe anything ní ayé tó bá ti involve owó báyìí, èmi ló ń bọ̀ wá bá. Kó tẹ̀lé owó pé kó ń ṣe nǹkan fúnra wọn. Ọ̀rọ̀ owó díẹ̀ ló bá mi sọ sí. Again. Alright. Ó ti sún mi, it's becoming a thorn in my flesh.
Ọ̀nà jẹ́ kó sú ẹ̀ lọ́wọ́. Ṣé torí tálíkà lọ́lọ́run fi dán lówó? Bẹ́ẹ̀ni, ṣé wàá rí o, nǹkan kan ló máa ṣe tó máa tọ́ràn yìí o.
Yeah.
Stop giving him money. Yeah. Má fún lówó mọ́. Buy him a fishing net. Take him to the river and teach him how to fish. Dá wọn lókòwò. Wá owó kékeré kan kò tiẹ̀ fún wọn kó máa fi kán fún àǹkọ̀kọ̀ kó máa fi ṣe.
Be that way, kò ní lè máa bèrè owó lọ́wọ́ mi mọ́ bí tẹ́lẹ̀.
Of course.
It's a good idea. It's a good idea. Wọ́n ti máa rí next time, I will just máa kàn owó ṣá, owó kan máa dẹ̀ fún. Ṣe rí bẹ́ẹ̀, Ṣọlá fún mi ló advice mi, àmọ́ràn ẹ̀ mo tẹ̀lé tí mo fi help ẹ̀ tí mo dá lókòwò. I gave him ₦2 million tó fi start business bó ṣe wà yìí. Wá dẹ́n tó lọ ń pàyàwó mi. Ní ẹni tó ló ń pàyàwó tèmi.
Tẹ̀rẹ̀lẹ̀. Èmi ni kàmí ni mo pàyàwó ẹ̀. Èmi kọ́ ni mo pàyàwó ẹ̀ o. Officer, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi wọ́n ẹ̀ dáadáa kẹ́kẹ́ lọ fún mi. You should stop assassinating my character. I know nothing about this allegation to file against me now. I do rubbish wo lele.
Kí ló ń sọ? Kí ló ń lọ́wọ́ ló ń prove? Pé mi assassinate character ẹ̀. Ó ṣe nǹkan tó bẹ́ẹ̀, ó dẹ̀ purọ́ lójúkorojú.
Pa kí ni mi ò pààyàn?
Everything tó wà máa ta ni màá fún ẹ níbi. Ó pàyàwó mi, dẹ̀ dì, ó dẹ̀ sọ.
Pàyàwó ẹ̀ dàgbà ló pàyàwó ẹ̀.
Arrest ẹ̀ bẹ́ẹ̀ mo sọ.
Arrest ta ni?
Síbo síbo for what?
Lórí èlò kankan.
Ẹ gbà.
Excuse me, Uncle Derele, ẹ take it easy. Kí ló ṣẹlẹ̀? A máa ní láti bá yín yanjú ẹ̀ náà ni.
Gbogbo ariwo tẹ̀ ń pa ìkọ́ni solution sí nǹkan tó wà lẹ́nà. Just take it easy, okay?
Okay.
Sir, nǹkan tó fẹ́ nǹkan lèmi náà fẹ́. Dérelé, èmi ló ro ikú ìyàwó ẹ̀ rò. Ó mà ṣe o. Iṣẹ́ ò mà dáa, iṣẹ́ ò dáa. So nítorí pé mo wá yáwó lọ́wọ́ ìyàwó ẹ̀ sí tí mo fi run contract ló wá jẹ́ kó wá máa sọ pé èmi ni mo ṣekú pa ìyá ṣùgbọ́n mi. Àbá báwo ni màá máa ronú bẹ́ẹ̀ yẹn? Kó dáa náà.
Wọ́n fẹ́ gbé gbogbo ẹnu ẹ̀ sàn, gbé gbogbo ẹnu ẹ̀ sàn, ojú ò tiẹ̀ gbà ẹ̀ tì. Ó tún lẹ́nu òun sọ̀rọ̀, wọ́n ti yẹ kó dọwọ́ bojú out of shame pé nǹkan tí mo ṣe yìí kò bójú mu. Ẹ wọ ọ́fíìsà, ṣé mo pé ìkà yìí already ó ti pè mí nígbà tí mo wà ní US pé òun nídìí iye báyìí báyìí. Mo dẹ̀ yẹ kó yé nígbà yẹn pé look, amount owó tó ń béèrè yìí kò ṣe nǹkan tí mo lè release fún for now. Ẹ tó wá pa yìí, ìyàwó mi yìí.
Èmi kọ́ ni mo pa.
Jẹ́ sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀. Ó wá lọ lẹ́yìn, ó lọ plan ọgbọ́n obìnrin, ó dẹ̀ get owó yìí tó yá. Ó wá ṣekú pa ẹ̀ tí ó fi yẹn ṣe sàn fún. Àbí ṣùgbọ́n tó bá tiẹ̀ tọ́, tó bá tọ́ sí anybody else, ṣó tọ́ sí wọ̀?
Báwo ló ṣe rò pé máa pa aya ṣùgbọ́n mi náà?
Báwo lè ṣe
Kò yàtọ̀ sí ìyàwó mi náà, kò yàtọ̀ sẹ́jẹ̀ mi náà. Yes now, àti close gbogbo yẹn lọ náà.
Ẹ take it easy. Ẹ take it easy.
Ẹ wọ officer, officer, kí ni woman yẹn ṣe? Because she's a very bosom friend to my wife. A very trusted one at that. So òun ò lè mọ anything about what I'm saying. Máa yìí gangan lọ̀daràn, ọ̀daràn. Ẹ ti yẹ pé mo help tí mo rò pọ̀ rẹ̀ ni òun yẹn.
Don't really stop that. Mo ti sọ fún severally. Ah, ah, wípé mi ò mọ̀ kàn panu case tó wà lẹ́nà. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ fìyẹ́ lé à màmá ẹ gbójú sókè, ó wà ní ẹ wá gbójú lọ, ẹ máa lẹ́ẹ̀ máa wà ní ẹ gbójú sókè jọ wọ́n rí yín.
Wọ́n jọ lọ wọn lọ lọ kan àjọ wà ní o tí wọ́n tí wọ́n ní. Àwọn ti lọ ni. Ṣé báyẹn ṣe
Madam, ẹ̀yin náà ẹ ṣàlàyé fún wọn ohun tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wà lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀.
Ọ̀run kẹ níwájú adájọ́. Ṣé bẹ́ẹ̀ ni tọkùnrin bá balẹ̀ ló lójú ọ̀run?
Kí ló fa tọkàn ò balẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ìyá ṣùgbọ́n mi ó pè mí lọ́sàn-án yìí lórí ọ̀rọ̀ owó tá a yá lọ́wọ́ ẹ̀. Kódà mo tán ni pé kó fún mi fi hours máa pè padà. Mi ò tí tó ẹni tó ń pè láti gbà ẹ̀ torí mi mọ̀ tó fẹ́ sọ fún.
Ẹni dẹ̀ mo fẹ́ kúrẹ́ dẹ̀rẹ̀dẹ̀ báyìí báyìí o.
Ah, thank God that you know. Torí pé tó wá pé ìgbà tí mo ti ṣe business tí mo ti rówó tí mo fẹ́ dá padà fún ló jẹ́ kí n dá padà fún ni. Mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Àwọn customs ẹ̀ lókọ̀ tí wọ́n ń fọjà lẹ́ báyìí. Àbí kí n lọ bá ni?
Ah, ó fẹ́ lọ bá. Kí ló fẹ́ sọ fún? O pé kọ́kọ́ ẹ̀ má padà dé mọ́. Àbí báwo? Àbí kó lọ yáwó ń bò mí kó fi di? Àbí kí la fẹ́ fẹ́ ló sọ fún? Kò yé mi báyìí.
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Kódà èyí tó ti wá burú jù bẹ́ẹ̀ ni pé Dérelé ò gbọ́dọ̀ dé kó gbọ́. Torí ó ti sọ fún mi fúnra ara ẹ̀ pé wọn ò lówó yẹn, torí òun kọ́kọ́ béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá padà gbọ́ pọ́wọ́ ìyàwó mo ti lọ gbàjọ, kí ló fẹ́ sọ? Adájọ́ ẹ̀ láàrin àti ìyàwó, adájọ́ ẹ̀ lẹ́ láàrin èmi àti òun fúnra rẹ̀. Ẹ́ ah. Hey.
Gbogbo information tẹ́ need pátápátá ó wà nínú envelope owó yẹn.
Guy, Alpha, 500K ló pè. Ẹ kú ara fẹ́ra kù. Ẹ lè máa lọ.
Ṣé ẹ máa pè mí tẹ́ bá ti ṣe?
Tọ́ba ní kóòtù yẹn ní kán máa pèsè ẹ náà, wọ́n máa jẹ̀dín. Wọ́n máa rojọ́. Guy. Ìfọkàn bá jẹ máa ṣe. Ẹ àjẹ máa ṣe bí ẹ.
Àbúrò mi rèé, Mọ́ríà lorúkọ ẹ̀. Òun ló ń bá wọn gbénu lé yẹn gangan gangan. So òun ló máa ṣílẹ̀kùn fún yín tẹ́ máa fi wọlé tí operation yẹn máa fi wà successful.
Time wo ni?
Ẹ ọmọ aláàní bí nǹkan bíi 9:30. Mo dẹ̀ mọ̀ pé láti airport délé wọn ó máa take wọn ní bíi 30, 35 minutes. Ẹ Mọ́ríà.
Make sure pé o sínú oúnjẹ fún wọn ní 8:30. Everybody jẹun. Because kó tó bẹ̀rẹ̀ ṣe ara after an hour na bẹ̀rẹ̀ ṣe.
Àjọ ẹ̀jẹ̀ pa báyìí láàrin 20, 15 minutes, àwọn aṣẹ́ tí wàá jẹ́ tó tiẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, á tún gbà òkè bọ́n bèbè jì.
Or 12 di 9 or past 9, o gbọ́dọ̀ jí. Tó tiẹ̀.
Wọ́n á dẹ̀ ti parí iṣẹ́ tí wọ́n ń gbà.
Láàrin ìgbà yẹn, abẹ́rẹ́ ti lọ kọ́nà kún aṣọ tó di. Màá sùn lè.
Ó kù sọ́wọ́ ẹ̀.
Ṣe dáadáa o, ṣe dáadáa o.
Kí ló ṣe é tó gbọ́? Ṣé kìí ṣe tó ṣe máa gbọ́n bẹ́ẹ̀ lélẹ́yìí? Ṣe nọ́mà.
Ọmọ tó já ni kò lè gbọ́n.
Mọ́mí gbé mi, ìwọ lọ lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn criminals yìí láti pọ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́, all because of money. Ah, ìkà burúkú ni ẹ. Èmi àti ò lè ṣe mọ́ láyé. Yes na.
Ẹ lè fi ẹ́ lẹ́ o, ẹ jọ máa gbé náà ni o. For better for worse lẹ́jọ́ ṣé o.
Ojú ò ló fi ń wò mí? Ìkà.
Yóò ṣe gbójú lé o.
Well, ẹnìkan ṣo tí a máa ní láti máa dúpẹ́ lọ́wọ́ òun ni Bọ́m̀bẹ̀ tó wà lórí ìjókòó.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ọlọ́run ní ká sáà máa dúpẹ́ fún.
Bẹ́ẹ̀ni, torí lọ́jọ́ tí mo wá sí ilé yín, bàbá, mo ń dá yín lóhùn gẹ́gẹ́ bí àgbàlagbà. Kí ni nǹkan tẹ́ lè sọ ní pàtó ohun tó ṣẹlẹ̀ lórí ikú ọ̀gá yín?
Ọ̀gá, ìyẹn dáadáa lọ̀gá o, àmọ́ n tó ṣẹlẹ̀ lórí ikú ẹ̀ ó yọ lọ́hùn. Èmi tẹ́ ń wòye, mi ò sì lé o, n ò sì mọ nǹkan kan pa kú ẹ̀. Bí mo ti jí láàárọ̀ kùtùkùtù ni mo ní kí n lọ sí airport o, níbi tí n ti gbé ọkọ̀ ọ̀gá wálé tí gbogbo wọn máa jó tá a máa yọ̀. Ayẹyẹ yẹn lèmi ń bá lọ, dùnú yẹn ni mò ń bá lọ. Àfi bí n ṣe máa dé bí o tí mo bá kẹ̀bú yẹ̀rì ńlẹ̀ o, Ọlọ́run sì ń rí mi o. Èmi ti súnmọ́ bèbè ikú, mo ṣe wá mọ́wọ́ mọ́sẹ̀ nínú ikú tí ó parí ọ̀gá bẹ́ẹ̀.
A gbọ́ wípé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ aburú yìí ṣẹlẹ̀, ẹ̀yin, Bọ́m̀bè àti Mọ́ríà lè wà nílé. Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí?
Lóòótọ́ ni pé àwa mẹ́rin la wà nílé lọ́jọ́ yẹn, àmọ́ ṣe rí lọ́jọ́ yẹn ó rẹ̀ mí gan. Ìdí nìyẹn tí mo ṣe sùn. Ojú oorun ni mo wà nígbà tí mò ń gbọ́ ariwo. Ariwo tí mo wá gbọ́ ló jẹ́ kí n sá jáde. Ìgbà tí mo dẹ̀ máa dé sitting room ni mo rí i pé madam ti kú. Ẹ wo tilẹ̀ tọ́lọ́run, èmi ò mọ̀ kọ́kọ́ nípa ẹ̀ o.
Ẹ̀ ń sùn. Ẹ̀yin tí ẹ jẹ́ mate nínú ilé, ǹjẹ́ ẹ lẹ́tọ̀ọ́ láti máa sùn nírú àsìkò yẹn tí nǹkan aburú yẹn fi ṣẹlẹ̀ tẹ̀lé sọ pé ẹ mọ̀ nípa ẹ̀?
Mo jí jí jí, kò dá mi lóhùn, ó ló rẹ̀ òun, mo dẹ̀ fi sílẹ̀ ń tèmi, bó dẹ̀ ṣe máa sun ìyá ẹ̀ nìyẹn.
Lẹ́yìn ìgbà tẹ́ jí yẹn, tẹ́ tún jí yẹn tí kò dá yín lóhùn, kí ni nǹkan tó tún ṣẹlẹ̀?
Bí mi ṣe dìde, mo wọnú kitchen, mo lọ dáná, mo dẹ̀ set dining, mo dẹ̀ gbóúnjẹ Bọ́m̀bè lọ fún un. Mi ì ṣe anything. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni pé kò sí bí èèyàn ṣe lè wọnú compound yìí kí Bọ́m̀bè má mọ̀. Ó yẹ kẹ́ find out. Mo bó ṣọ̀ fún mi ní Bọ́m̀bè yẹn ni. Bẹ́ẹ̀ ni.
Bọ́m̀bì, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí nǹkan míì tẹ́ fẹ́ sọ ni? Lẹ́kọ̀ọ́ ń ṣe. Ẹ sọ̀rọ̀ náà. No problem.
Ọ̀gá ọlọ́pàá, mo mọ̀ ń pa kú madam. Are you sure? Bẹ́ẹ̀ ni, ẹ wá o, ẹ mọ̀ sí mi gbọ́ o. N sọ pé mi gangan mo pa wọn o, àmọ́ mo mọ̀ ń pa kú wọn. Bẹ́ẹ̀ ni, ṣé rí láyé láàárọ̀ ọjọ́ náà ni mo kàn ṣe síta, mo sun ojú oorun mo wà, àmọ́ títa títí wọn tají báyìí.
Adélé ayé, nílé ayé dógún, nígbà tá a dáyé, ìrọ̀rùn ni. Àwọn fẹ́lẹ́ ò jẹ́rìí kún àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́ ò jẹ́rìí kún àṣebí. Ta Ta ló yẹ ká gbàgbọ́ nílé ayé yìí? Abẹ́ orí pé ìkà láyé.
Bọ́m̀bè, ẹ wá gbóúnjẹ yín.
Ilé ayé ìkà.
Hello, BJ. How far bólẹ̀ wá ń sìn? Oh, good. The thing is, Bombay ti sùn sìn o. Ó ti sùn. Now. Tètè máa bọ̀. Okay. No problem.
Àwẹ̀ ọ̀rẹ́ mi yóò rọra ṣe. Òwò nítorí ilé ayé ìkà. Ìgbà ń bàjẹ́. Ọdún pẹ̀lú lọ. Yẹ́yẹ́ ẹni tó tẹ́, ó tẹ́ ti kà ní. Òwòwò àwẹ̀ ṣọ́ra fáyé. Nítorí àwọn fẹ́lẹ́ bonú. Kò jẹ́ káríkùn wá ṣe bí. Kálí máa ẹni àgbẹ̀ bí ní ibi ń dání. Abẹ́lẹ̀ ta sí ọ̀rẹ́ òde.
Hello, BJ.
Nílé ayé dógún.
Kì í change aṣọ tí mo wọ̀. Kí ló ṣẹlẹ̀?
Nígbà tá a
Okay, no problem.
Ìrọ̀rùn ní.
Ọlọ́run ló pé kó sí. Ọlọ́run ló pé kó sí.
Àwọn fẹ́lẹ́ kò ṣe bí. Ta ló yà gbàgbọ́? Nílé ayé
Maria. Ẹ wo, ibi tí ọ̀rọ̀ dé yìí, ẹ wo, ẹ jẹ́ kí law take course ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni inú mi dùn pé nǹkan tí mo fẹ́ ṣe mo ti ṣe, I'm satisfied.
Yeah, father. Obi.
Gẹ́gẹ́ bá sọ fún yín tẹ́lẹ̀ wípé a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Òfin àṣìṣe wọ́.
Yes, sir.
Adélé ayé, nílé ayé dógún, nígbà tá a dáyé, ìrọ̀rùn ní. Àwọn fẹ́lẹ́, àwọn fẹ́lẹ́ ò járe kùn wá ṣe bí. Ta ló yẹ gbàgbọ́? Ta ló yẹ ká gbàgbọ́ nílé ayé yìí? Abẹ́ orí pé ìkà láyé, ìkà láyé tá a wà yìí. Ilé ayé ìkà la mi gbé. Kò sẹ́ni tá lè finú wé.